Àbúrò tó kó sí kànga lẹ̀gbọ́n ẹ̀ fẹ́ẹ́ yọ tóun àti pásítọ̀ náà fi kú sínú ẹ̀. Èèyàn mẹ́ta ló gbẹ́mìí mì nínú kànga kan lágbègbè Aláró Onígbín nílùú Owódé-Ẹdẹ nípínlẹ̀ Ọ̀sùn láàárọ̀ ọjọ́ Friday, ọjọ́ 17 oṣù kejì tá a wà yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, Adébáyọ̀ Olúwaṣínà tí wọ́n pè ní pásítọ̀ jẹ́ ọmọ ọdún 46, Lateef Adédìran jẹ́ ọmọ ọdún 22 àti Wàlíù Adédìran tóun jẹ́ ọmọ ọdún 21 ni wọ́n pàdé ikú òjijì nínú kànga tó wà níwájú ilé tí pásítọ̀ náà ń kọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹnìkan ládùúgbò náà tí kò fẹ́ ká dárúkọ òun ṣe ṣàlàyé, iṣẹ́ bíríkìlà ni Wàlíù àti àbúrò ẹ̀ Lateef ń ṣe. Iṣẹ́ ajé yìí náà ló gbé wọn dé Owódé Ẹdẹ lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní ìfami tí wọ́n fi ń fa kànga yìí ló já sínú kànga. Lateef tó ń fami lọ́wọ́ sì bọ́ sínú ẹ̀ láti yọ ọ́ jáde, ṣùgbọ́n kò lè jáde mọ́. Ìdí nìyí tí Wàlíù ẹ̀gbọ́n rẹ̀ náà fi kó sínú kànga láti yọ Lateef, ṣùgbọ́n ṣe lòun náà dákẹ́ síbẹ̀. Èyí ló sì fà á tí pásítọ̀ fúnra ẹ̀ fi pinnu àti wọnú kànga, ṣùgbọ́n òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n gbé jáde. Agbẹnusọ fún àjọ panápaná nípínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Adékúnlé, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní gáàsì olóoru kan, ammonia gas, tó wà nínú kànga ọ̀hún ló ṣekú pa wọ́n. Adékúnlé ṣàlàyé pé lójú ẹsẹ̀ tí wọ́n pe àjọ panápaná làwọn débẹ̀, táwọn pẹ̀lú àwọn ọlọ́pàá A Division nílùú Ẹdẹ sì jọ kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta jáde nínú kànga ọ̀hún. Ó ní nígbà táwọn kó wọn dé ọsibítù kan làwọn dókítà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jáde láyé. Lójú ẹsẹ̀ ni wọ́n sì kó òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta fáwọn mọ̀lẹ́bí kó wa wọn. Florence Babasola ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.